أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé Ànábì àtàwọn sọ̀hábà Ànábì àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà Ànábì náà tí rọ́gbìn di alkiyama. Ẹ̀yọ́ mẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, a bá ara wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá, Ọlọ́run ọba àlékí ọlá tó jẹ́ kó dídí sàwá lẹ́sà tó ṣe wá ní Mùsùlùmí. Ìmánì tí ń bẹ lára wa, Ìsìláàmù tí ń bẹ lára wa, àbí Allah subhanahu wa ta'ala kó má gbà kó lára wa. Bá ṣe wá ń dúpẹ́ fọ́lọ́run ọba àlékí ọlá látàrí fọ́lọ́run ọba àlékí ọlá ṣe ilé wá ní Mùsùlùmí yìí, bẹ́ẹ̀ náà làwa náà máa ṣe oríṣiríṣi iṣẹ́ léyìí tá máa fi wá ojú rere Ọlọ́run ọba àlékí ọlá, tá sì máa ṣe níṣe wípé à ń fi ẹsẹ̀ wá rinlẹ̀ lójú ọ̀nà tọ́lọ́run ọba àlékí ọlá fi wá lé lórí. Nítorí pé Mùsùlùmí yóò máa wà bayna al-khawfi war-raja, yóò máa wà láàárín ìpáyà, lẹ́ni tí ń páyà pé kọ́lọ́run ọba àlékí ọlá kó má yí òun sáìdá, kọ́lọ́run ọba àlékí ọlá kó má fìyà jẹ òun. Bẹ́ẹ̀ náà ni yóò máa wà lẹ́ni tí ó máa ran kan orí lọ́dọ̀ Ọlọ́run ọba àlékí ọlá pé à pẹ̀lú dáadáa tó ń wò pé òun ṣe síwájú Ọlọ́run ọba yìí, ó súnmọ́ kóun bá níwájú Ọlọ́run ọba àlékí ọlá ju bóun ṣe ṣe lọ. Ó súnmọ́ kọ́lọ́run tààtàrà dáadáa tó ń ṣe yìí, kọ́lọ́run kó síjú àánú rẹ̀ òun kó fún òun sínú àlùjánnà. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sá kàwá kúnnú àwọn ẹrú tọ́lọ́run ọba àlékí ọlá tí ó fi sínú àlùjánnà onídẹ̀ra láláì ní ṣèṣirò kankan. Àmín. Ẹ̀rí ní ọ̀sán tòní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba àlékí ọlá, a máa bára wa sọ̀rọ̀ lórí ìwà kan tó jọ wípé lára àwọn ìwà tí máa ń panirun níwájú Ọlọ́run ọba àlékí ọlá ni. A máa bá wa sọ̀rọ̀ lórí nǹkan kan tó jọ wípé àrùn ló jẹ́ lára gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba àlékí ọlá dá, àrùn ló jẹ́ nínú ọkàn gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba àlékí ọlá dá. Tá a bá sì gbàgbé láti rán wa létí, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì sọ nínú hadith ẹ̀kan wípé ala wa inna fil jasadi la mudghah. Ànábì ní ẹ tẹ́tí ẹ gbọ́ o, inna fil jasadi la mudghah, ń bẹ nínú ara tọ́lọ́run ọba àlékí ọlá fún yín, bá sí ẹran kan bẹ níbẹ̀. Idha salahat salaha al jasadu kullu. Ànábì ní bá sí ẹran tí ń bẹ nínú ara ayé yìí tó bá ti dá, tó bá ti mọ́, tí fọkànbalẹ̀ bá ti bá, salaha al jasadu kullu, gbogbo nǹkan téèyàn bá ń ṣe, gbogbo tó bá kù nínú ara náà ni ó dá. Wa idha fasadat fasada al jasadu kullu. Ànábì ní bá sí ẹran ara tí ń sọ yìí tó bá ti bàjẹ́, gbogbo nǹkan nípa èèyàn náà ni ó bàjẹ́ pátápátá. Bóyá ẹni tó pera rẹ̀ ní Mùsùlùmí ni, àbẹ́ni tí è ṣe Mùsùlùmí ni, bá sí ẹran tánàbí ń sọ yìí, Ànábì ní tó bá ti bàjẹ́ lára èèyàn, èèyàn náà bàjẹ́ kanlẹ̀ ni, kò sí tí ó dá lára rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni bá sí ẹran yìí tó bá fi lè dá lára èèyàn, ẹni bẹ́ẹ̀ náà dá kanlẹ̀ náà ni, gbogbo tó wà nípa ènìyàn náà ni ó dá. Ànábì ní bá sí ẹran wo ni, Ànábì ní Wàhí alqalb, Ànábì ní òun náà ní ọkàn. Ọkàn tọ́lọ́run bá àlékẹ́ ọlá fún wa yìí, tá a bá gbìyànjú, tá a ṣe àwọn iṣẹ́ tó jọ wípé a máa fi fọ ọkàn wa mọ́, Ọlọ́run bá àlékẹ́ ọlá ó máa tàtà ara mímọ́ ọkàn nì. Ọlọ́run bá àlékẹ́ ọlá yóò máa tún àwa náà ṣe níbi ìwà ọwọ́ wa, níbi ọ̀rọ̀ sísọ wa, níbi iṣẹ́ tá máa ṣe, a máa rí gbogbo yóò máa dá, yóò máa bá tọ́lọ́run ọba mu. Àmọ́ ẹni tó bá jọ wípé kò fọ ọkàn rẹ̀ mọ́, àwọn iṣẹ́ tí ń ṣe, àwọn ìwà tí ń wù, àwọn ọ̀rọ̀ tí ń sọ, àwọn nǹkan tí máa ń kó ìdọ̀tí bá ọkàn ni, tí ọkàn ẹni bẹ́ẹ̀ fi wá dọ̀tí tó fi dípẹta, gbogbo tẹ́nìyẹn bá ń ṣe nínú iṣẹ́, gbogbo tí máa ń sọ nínú ọ̀rọ̀, gbogbo tí máa ń wù nínú ìwà, gbogbo ẹ̀ náà èyí tí ó máa burú ni. Lára àwọn nǹkan tó wá lè wá kó bá ọkàn tí ò ní jẹ́ kọ́kàn mọ́, tí ò ní jẹ́ kọ́kàn dá, tí ó sì máa jẹ́ kọ́kàn máa dọ̀tí, kọ́dà tí ó kọ díyàn láti rí àánú lọ́dọ̀ Ọlọ́run ọba àlékiọlá, òun náà ni nǹkan tí àwọn oníláwọ́báwá máa ń pè ní alhassad, ìmá pẹ̀gànyàn, ìmá dètè síyàn, ìmá rò lọ́kàn wípé ń tọ́lọ́run ọba àlékiọlá ṣe fún ẹnìkan nínú ọmọ ìyá rẹ̀, bóyá lọ́kùnrin ni àbí lóbìnrin ni. Pípẹ̀gànyàn, kí sọkùnrin nìkan ní máa ń pẹ̀gànyàn, obìnrin náà lè máa pẹ̀gàn obìnrin ẹgbẹ́ rẹ̀, bóyá látara oore tọ́lọ́run ọba àlékiọlá fi sọ́dọ̀ rẹ̀ pé à kí kìíní yìí kó sì jẹ́ tòun. Ẹni tí bá ń pẹ̀gànyàn kò ní máa rò wípé kí nǹkan tí ń bẹ lọ́wọ́ lágbájá kọ́lọ̀ kó ṣe irú rẹ̀ fún òun náà kọ́. Yóò máa rò pé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nì kó bọ́ lọ́wọ́ rẹ̀ pátápátá, kó má sí lọ́wọ́ rẹ̀ mọ́, kọ́lọ̀ kó wá sí fún òun. Àbí kí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kó bọ́ lọ́wọ́ rẹ̀ pátápátá, kẹ́ni tí ìdẹ̀ra àwọn ń bẹ lọ́dọ̀ rẹ̀ kó má ní ìdẹ̀ra kankan lọ́wọ́, kóhun tóhun náà rò pé kẹ́ni ó má ní ìdẹ̀ra kankan lọ́wọ́, kí ìdẹ̀ra kankan má jẹ́ tòun náà, káwọn méjì jọ dà bóhun náà ṣe dà. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá àlejò láṣẹ ìròyìn àwọn tẹ́jà àwọn kèfèrí nínú Qur'an wípé wàdú law takfuruna kama kafaru fatakununa sawaa. Ọlọ́run ní táwọn kèfèrí máa ń rí lára ẹ̀yin mùsùlùmí, tẹ́rù máa fi ń bà wọ́n tán fi máa ń wò pé àwọn eléyìí wà lójú ọ̀nà, wọ́n mọ tí wọ́n ṣe, wọ́n wá máa wá kó oríṣiríṣi nǹkan bolẹ̀, wọ́n máa fi máa dà àwọn èèyàn lọ́pọlọrú, wọ́n fi máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa mú àwọn èèyàn máa ṣe iyèméjì nípa Ọlọ́run ọba àlekíọlá. Ọlọ́run ní gbogbo tí wọ́n ń dá lọ́gbọ́n ni wípé wàdú law takfuruna kama kafaru. Àwọn náà ń rò lọ́kàn wípé kẹ́yìn náà ṣe kèfèrí, báwọn náà ṣe ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba ni, fatakununa sawaa, kẹ́ẹ̀bà àjọ dọ́gba nínú ìmá ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba ni. So bẹ́ẹ̀ náà lẹni tí máa ń pẹ̀gàn àwọn èèyàn, òun náà máa ń pẹ̀gàn àwọn èèyàn ní pẹ̀gàn wípé kóhun náà lè dọ́gba, kẹ́ni tí òun pẹ̀gàn kó lè dọ́gba pẹ̀lú òun nínú orí burúkú tó ń wà nínú rẹ̀. So ẹnìkan tó lọ́wọ́ bá àlékí ọlá sórí fún nísìn, bọ́yọ̀rí ọmọ ló ṣe fún, àbórí owó ló ṣe fún, àbórí òkìkí ló ṣe fún, àbórí pé kéèyàn ní ẹran ìfẹ́ lára páwọn èèyàn kan nífẹ̀ẹ́ ní náà ni. Torí pé tó máa sọ pé wọ́n ń pẹ̀gàn èèyàn, èèyàn lè má lówó lọ́wọ́ kán sì máa pẹ̀gàn rẹ̀, èèyàn lè má lókìkí kán sì máa pẹ̀gàn rẹ̀, èèyàn lè má níyàwó, ó lè má lọ́kọ, ó lè má lọ́mọ kán sì máa pẹ̀gàn rẹ̀. Àwọn tọ́lọ́run bá fi àárẹ̀ ìmọ̀ pẹ̀gàn àwọn èèyàn sí tí ń bẹ nínú ọkàn wọn tí wọ́n rí ọkàn wọn fọ̀ mọ́kò ní máa pẹ̀gàn èèyàn, in tó kéré jù náà ni wọ́n máa fi pẹ̀gàn èèyàn. Ẹni tí ò lówó lọ́wọ́, tí ò ní bùkátà kan, tí ò níṣẹ́ gidi kan, tẹ́sí tó ń pẹ̀gàn rẹ̀. Tẹ́ bá bí ẹni tí ń pẹ̀gàn rẹ̀ pé kí ló dé gan tó fi ń bínú sí gan, yóò wá ní à, wọ́n ti gba àwọn èèyàn ti gbá tiẹ̀ jù. Kó má ti sọ pé òun fẹ́ sọ̀rọ̀ báyìí ni àwọn èèyàn sì máa tẹ́tí gbọ́n tó fẹ́ sọ. Kí ni tó ní gan? Kí ni tí ń sọ gan? Ṣèbó lọ lé kéwú, ṣèbá náà lọ lé kéwú, ṣèbó lọ lé ìwé, ṣèbá náà lọ lé ìwé, wá ní wàhálà kí wọ́n tó jẹ́ kó làwọn èèyàn ń pètì tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀. Ẹni tí sì ń pẹ̀gàn rẹ̀ yìí kò lówó lọ́wọ́, kìí ṣe pé bóyá aṣọ kan ní wọ́n wọ̀ tó special, àmọ́ nítorí tọ́lọ́wọ́n bá àlékí ọlá fún nínú àánú ni ní tí ń pẹ̀gàn lára rẹ̀ náà nù. Ẹlòmíì wọ́n ń bẹ tó jẹ́ pé owó tọ́lọ́wọ́n bá àlékí ọlá fún òun náà ni wọ́n fi ń pẹ̀gàn tiẹ̀. Àdánwò mi tún lè yún. Ẹlòmíì ń bẹ nínú obìnrin tó jẹ́ wípé ẹwà tọ́lọ́wọ́n bá àlékí ọlá fi sára rẹ̀ bó ṣe dùn rí tó dùn wò lóbìnrin, òun náà ni táwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ ń tàta rẹ̀ pẹ̀gàn rẹ̀. Kọ́dọ̀ obìnrin míì yóò máa pẹ̀gàn obìnrin ẹgbẹ́ rẹ̀ nítorí wípé in tọ́lọ́wọ́n bá àlékí ọlá fi sí lára, in tóun náà ń wá kọ́lọ̀ kó fi sóhun lára náà ni tí ó sì ní, yóò sì máa pẹ̀gàn rẹ̀ nítorí rẹ̀. Kọ́dà ẹlòmíì níbi tí ó lágbára dé fún dé, yóò sì máa rò lọ́kàn rẹ̀ pé kí nǹkan kan sí láburú, bóyá kómi gbóná dà sí lára, àbí kí ó láksídẹ̀ntì, àbí kí nǹkan kan tiẹ̀ ṣe é tí ó jọ pé yóò jẹ́ kí ẹwà rẹ̀ nì Yóò jẹ́ kó dínkù, àbí tí ò ní jẹ́ kẹ́wà rẹ̀ ó wúlò fún mọ́ rárá. Tó irú àwọn nǹkan tá a kà kalẹ̀ yìí, àárẹ̀ ẹnu ọkàn tó yẹ kí èèyàn jà lógun ni. Níta gbọ́dọ̀ máa nípa ẹ̀gàn yìí, òun ni wípé ẹ̀gàn pípa yìí òun ni ẹ̀ṣẹ̀ àkọ́kọ́, òun ni ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ nínú ẹ̀ṣẹ̀ tí wọ́n kọ́kọ́ dá lókè sánmà. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gàn pípa yìí, òun náà ni ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dá lórílẹ̀ ayé tá wà ń bẹ̀ yìí. Báwo ni ẹ̀gàn pípa alhassad, báwo ló ṣe jẹ́ wípé òun lẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dá lókè sánmà? Àwọn àfáà ṣàlàyé fún wa gbígbà tọ́lọ́run ọba àlékè ọlá tọ́lọ́run dá Nabiyullahi Adam alayhi salatu wassalamu tán, Ọlọ́run ọba àlékè ọlá wá pàṣẹ fáwọn màláíkà àtàwọn tán jẹ́dá Ọlọ́run ọba àlékè ọlá lọ́jọ́ náà lọ́wọ́ wípé isjudu li Adam, ẹ forí balẹ̀ fún Nábì Adam, ẹ gbà á gẹ́gẹ́ bí ọ̀gá yín. Gbogbo àná làmọ́ bá lámà bí òun ṣe lọ, àbí àwọn màláíkà forí balẹ̀, fasajadu illa Iblisa aba, ṣètọ́nì nìkan ló kọ̀ tó lóhun ní forí balẹ̀ fún Ànábì Adam alayhi salatu wassalam. Nígbà tọ́lọ́run bá àlékí ọlá wá bí wípé ma laka alla tasjuda idh amartuk, ìwọ ṣètọ́nì, ìwọ Iblis, kí ló dé tó fi forí balẹ̀ fún Adam nígbà táwọn Ọlọ́run bá àlékí ọlá pa ọ́ láṣẹ kó forí balẹ̀ fún? Kí ni ṣètọ́nì wí? Ṣètọ́nì sọ pé ana khayrun min, èmi dájú Adam lọ, kí ló dé tó fi sọ pé kí forí balẹ̀ fún Adam? Ṣètọ́nì ń pẹ́ gan ànábì Adam látàkọ́ Ọlọ́run bá àlékí ọlá dá lọ́lá pẹ̀lú wípé Ọlọ́run ní kó forí balẹ̀ fún, káwọn màláíkà náà sì forí balẹ̀ fún ànábì Adam. Òun náà ní ìwà ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dá lókè sánmà. So ṣètọ́nì ní ana khayrun min, èmi dájú Adam tó ní forí balẹ̀ fún ìlọ, khalaqtani min narin wa khalaqtahu min tin. Àyíká Ọlọ́run ọba ó dá mi látara náà, ó sì dá Ádámù tó ní kí n forí balẹ̀ fún, ó dá òun látara ẹrọ̀fọ̀. Tí ṣètọ́nì wí fún Ọlọ́run ọba àlékẹ́lá lọ́jọ́ náà lọ́hùn, la'natullahi alayhi. Ó ní wípé ìrọ̀ Ọlọ́run ọba ó dá èmi, ó dá mi látara náà, ó dá Ádámù látara ẹrọ̀fọ̀, kí ló dé tí fi wá forí balẹ̀ fún Ádámù? Látara ìpẹ́ gan ànábì Adam tí ṣètọ́nì pẹ́ gan ànábì Adam, lọ́lọ́run ọba àlékẹ́lá fi sẹ́bilé. Èyí òun ni ẹ̀rí wípé alhassad, ìmọ̀ pẹ̀gẹ̀yẹ̀, òun náà ni ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dá lókè sánmà. Ẹni tó sì dá ẹ̀ṣẹ̀ náà, Ọlọ́run ọba àlékẹ́ ọlá sẹ́bilé títí ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Báwo ló ṣe wá jẹ́ wípé ẹ̀gàn pípa yìí òun náà ni ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dá lórílẹ̀ ayé bákan náà? Nígbà tó Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó pàṣẹ pé kí bàbá ńlá wa Adam àti ìyá ńlá wa Hawa káwọn náà bọ̀ wá sórílẹ̀ ayé, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bẹ̀rẹ̀ sí fún wọn lọ́mọ. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó fún wọn ní Habil àti Qabil, àbí nínú àwọn ọmọ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fún Ànábì Adam nìyẹn. Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ fún wa nínú Kùránì wípé Ànábì sallallahu alaihi wasallam ń kà fún wa nínú ìtàn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, watlu alaihim naba ibnay Adama bil haqqi idh qarraba qurbanan fatuqubbila min ahadihima wa lam yutaqabbal min al-akhar. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní òun Ọlọ́run ọba àlékẹ́ ọlá pa àwọn ọmọ Ànábì Ádámù méjì, Ọlọ́run ọba àlékẹ́ ọlá pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe nǹkan fọ́lọ́run ọba àlékẹ́ ọlá láti fi súnmọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Ọlọ́run ní fatuqubila min ahadihima, a wá gba ìsúnmọ́ ẹnìkan nínú wọn tó súnmọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní, torí pé ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá gba tó gbé wá síwájú Ọlọ́run ọba, ní tó dáa jù nínú tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fún nínú nǹkan nílò òun kó wá. Ẹni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ò gba tó gbé wá síwájú Ọlọ́run ọba, ní tó burú jù nínú tóun ní lòun kó wá síwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń tiẹ̀. Ọlọ́run ní ẹni tí Ọlọ́run wá gba tóun gbé wá síwájú Ọlọ́run ọba ní ní wọ́n ń sọ fún kejì tọ́lọ́run ọba àlékẹ́ ọlá gba sàárà tó ń gbé wá wípé làákòtù lánàá kí sì pa ọ́, ó sì padà pa náà gẹ́gẹ́ bó ṣe wí. Pípa tó pa ní ó pa látara kó pẹ́gàn kọ́lọ́run ọba àlékí ọlá ṣàánú fún, Ọlọ́run ọba àlékí ọlá sọlá fún, látara wípé Ọlọ́run ọba àlékí ọlá ó gba tó mú wá síwájú Ọlọ́run ọba àlékí ọlá. Òun náà sì sọ mọ́mọ́ ìyá rẹ̀ síwájú kó tó pa pé innama yataqabbalu Allahu minal muttaqin. Ọlọ́run ọba àlékí ọlá ò ní gbà nǹkankan lọ́dọ̀ ẹnì kankan àfẹ́ tó bá páyọ̀ Ọlọ́run ọba àlékí ọlá. Ìgbà tó ń páyọ̀ Ọlọ́run ọba látàrí pé tó dáa jù nínú tóun nínú òun kó wá síwájú Ọlọ́run ọba, Ọlọ́run fi gbà lọ́wọ́ òun. Èyí òun tó ṣẹlẹ̀ ní agbọ́nrin ìjọsìn o.
Bẹ́ẹ̀ náà ló ṣe wá rí láàrin àwọn àmì lónìí náà táwọn náà já wọn àfá, a máa rí pé láàrin àfá sáfà wọ́n tún máa pẹ̀gàn ara wọn. Bóyá fà kan bẹ táyé gba tiẹ̀, gbogbo bí tó bá ti lọ àwọn yóò máa rọ́ tẹ̀lé lẹ́yìn. Kìí sọ pé òun ní sọ fáwọn èèyàn pé máa rọ́ tẹ̀lé òun lẹ́yìn, Ọlọ́run kan fìfẹ́ rẹ̀ sáwọn èèyàn lọ́kàn náà ni. Ẹni tó bá jáfa ẹgbẹ́ rẹ̀ táwọn èèyàn rọ́ tẹ̀lé lẹ́yìn, táwọn èèyàn pọ̀ níwájú rẹ̀, yóò tún máa pẹ̀gàn rẹ̀ pé àtibájọ́ lọ lékéwú ni, kọ́dà rìsọ́ọ̀tì tó mú jáde lékéwú tó ju tiẹ̀ lọ, báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé òun làwọn èèyàn máa ń rọ́ tẹ̀lé lẹ́yìn, báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé gbogbo nǹkan làwọn èèyàn máa ń mú lọ sọ́dọ̀ rẹ̀, àwọn èèyàn tí ẹ̀wọ̀dọ̀ tèmi rárá. Eléyìí lára àárẹ̀ ọkàn tí kálukú wa tá a gbọdọ̀ mójútó ni. Anábì sallallahu alaihi wasallam, Anábì sallallahu alaihi wasallam wọ́n sọ fún wa nínú hadithi kan wípé ìwà méjì kan bẹ tó jọ wípé kò lè kójọpọ̀ nínú ọkàn ẹni tó bá jẹ́ ẹrú Ọlọ́run ọba àlékiọlá. Ìwà méjì wo ni? Anábì ní al-iman wal-hasad. Anábì ní ìnígbàgbọ́ ò ní máa wà nínú ọkàn èèyàn lẹ́ni tó jọ wípé ẹrú sí Ọlọ́run ọba ló pera rẹ̀, kó jẹ́ pẹ́ni tó nígbàgbọ́ náà Ọlọ́run ọba ni, tátún wá rí ìmọ̀ pẹ̀gànyàn lọ́kàn rẹ̀. Rárá, ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ Ọlọ́run ọba àlékiọlá lódodo yóò nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ gẹ́gẹ́ bóun náà ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀ ni. Torí pé gbogbo ẹni tí bá ń pẹ̀gàn èèyàn kò sí nǹkan tí ó wà lọ́kàn rẹ̀ ju wípé tọ́lọ́run ọba àlékiọlá ṣe bá ṣe ti sọ sẹ́yìn, tọ́lọ́run ọba àlékiọlá ṣe fún ẹni òun ní dáadáa, ní tí ó máa ràn kàn ní pé kó bọ́ lọ́wọ́ ẹnìyẹn. Ó rẹ́ nìkan tó níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ tó ní lọ́wọ́ ní fi ń bọ́ ẹbí, ní fi ń bọ́ ará, lòun náà fi dẹni yìí láwùjọ. Ẹni tí máa ń pẹ̀gàn èèyàn ní tí ó máa wò ní pé kí iṣẹ́ òun kó bọ́ lọ́wọ́ rẹ̀, kó má rí ṣe má. Tẹ̀wọ̀n kẹ́lòmí wà tó yẹ pé yóò máa jowú yàn, owú jíjẹ tún lè da, nítorí pé tẹ́lòmí ó máa rò ẹni tí máa jowú ni pé à, irú iṣẹ́ tẹ́ni yìí ní ó sì wèmí náà kémi náà ní à, Ọlọ́run mọ́sà wọlá pé wọ́n ló ṣe fún lágbájá, mọ́sà sí fún mi náà. Tẹ̀wọ̀n pé léyìn òun dáa pé à, ó ṣe fún sí fún mi náà, má jẹ́ kí tiẹ̀ náà bàjẹ́. Àmẹ́ni tí wọ́n ń wò pé à, Ọlọ́run ẹni tí ń bẹ lágbára lọ́wọ́ lágbájá ìgbà kò lọ́wọ́ rẹ̀ kó fún mi, àbí ìgbà kò lọ́wọ́ rẹ̀ mọ́tẹ̀ fún mi nídìí rẹ̀, kákànjọ rí bákan náà ni, ẹlẹ́gànnù ni. Sànábì wá ní kò wá ní papọ̀ fún ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tó nígbàgbọ́ ní Ọlọ́run bá lékè lálódodo, kí má ní wà nínú ọkàn rẹ̀ kó tún wá máa pẹ̀gànyàn, kò lè rí bẹ̀ láíláí. Nànábì sallallahu alaihi wasallam fi sọ nínú hadith mi wípé man kana yu'min billahi wal yawmil akhir, àbí Ànábì sallallahu alaihi wasallam sọ nínú hadithi wípé ẹni tó bá nígbàgbọ́ ní Ọlọ́run ọba àlékí ọlá àti ọjọ́ ọgbẹ̀ndẹ̀ kẹyìn, Ànábì sallallahu alaihi wasallam ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Náà Ànábì ní ẹnìkankan yóò lè jẹ́ olùgbàgbọ́ òdodo nínú Ọlọ́run ọba àlékí ọlá lódodo títí tó fi jẹ́ wípé in tó bá fẹ́ fún ọmọ ìyá rẹ̀ ni, àbí tó bá fẹ́ fún ẹ̀mí ara rẹ̀ ní náà ni ó fẹ́ fún ọmọ ìyá rẹ̀. Tó bá fi gbogbo wa báyìí ní sí wípé ìtọ́lọ́run ọba àlékí ọlá fún wa nínú ọlá, ìtọ́lọ́run ọba àlékí ọlá fún wa nínú iyì, ìtọ́lọ́run ọba àlékí ọlá fún wa nínú àpọ́nlé, ṣé yóò wù wá kó bọ́ lọ́wọ́ wa? Á ní rárá. Bá ṣe wá fẹ́ jẹ́ kó bọ́ lọ́wọ́ wa ní, kí wá ló dé tẹ́lòmí inú wá wa máa wípé tọ́lọ́run ọba àlékí ọlá sí lóore fún ọmọ ìyá wa, a fẹ́ jẹ́ kó bọ́ lọ́wọ́ rẹ̀, kí la fẹ́ gbà ń bẹ̀? Eléyìí náà ló máa Nábì sallallahu alaihi wasallam ló fi sọ fún wa wípé dábà alaykum da'ul umam. Ànábì ní ó wà lára tiyín náà, àdánwò òun ti wà lọ́dọ̀ tiyín náà, àdánwò tó jọ wípé ó ti wà síwájú, ó ti wà látọjọ́ tó ti pẹ́ ni, láti gbà táyé tí ń jáyé, láti gbà tọ́lọ́run bá àlékí ọlá ti dáyé, òun náà ni àdánwò òun ti wà láàrin àwọn èèyàn. Kí ni àdánwò náà? Ànábì ní alhassad wal-baghdha. Ànábì ní kéèyàn máa pẹ̀gẹ̀ èèyàn, kéèyàn sì máa bínú ara ẹni. Ànábì ní tó ti wà látàáyé láti gbà táyé tí ń jáyé ni, káwọn èèyàn máa pẹ̀gàn ara wọn, ká máa gbéra wọn lẹ́yìn, ká máa gbéra wọn lẹ́sẹ̀, ká máa bínú ara wọn pé báwo ló ṣe jẹ́ pé lágbájá ló nílé ìlọ́wọ́ tó jẹ́ pé mi kọ́ ni mo ní nǹkan báyìí, mo fẹ́ jẹ́ kó bọ́ lọ́wọ́ lágbájá. Ẹ̀gàn pípa yìí náà ló sọ ẹlòmíì débi wípé ó sì ń pa ẹni tí a lè pè gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀, yóò sì yanjú rẹ̀ látàrí tọ́lọ́wọ́ bá Àríkẹ́ ọlá ṣe fún. Oríṣiríṣi ìròyìn láti kà, oríṣiríṣi nǹkan láti gbọ́ tẹ́lòmíì tó jọ pé nínú mọ̀lẹ́bí òun lọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá ó ṣàánú. A sì tó ráwọn èèyàn nínú mọ̀lẹ́bí náà tó yẹ pé àwọn náà ni wọ́n tún ṣokùnfà kú rẹ̀ pé a fẹ́ yanjú rẹ̀ kó máa lọ ni. Èyí tó tiẹ̀ tó wá wọ́ọ̀sì jù lásìkò tá a wà yìí, òun náà làwọn èèyàn tó ń gbé àwọn èèyàn tí wọ́n máa gba owó. Oríṣiríṣi ìròyìn náà láti gbọ́ lẹ́ni tó yẹ pẹ́ lómi yóò lówó nínú mọ̀lẹ́bí, àwọn kan nínú mọ̀lẹ́bí náà ni wọ́n tó pàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn pé ẹgbẹ́ Tẹ́ bá ti gbé kẹ́ sọ pé báyìí lẹ fẹ́ gbà, wọ́n sì tún wá wá owó òun jáde fún wọn. Ẹ̀gàn pípa òun náà ní máa ń sún àwọn èèyàn débẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sì ti àsọ́ọ́lẹ̀ fún wa. Ànábì ní la tahasadu wala tabaghadu wa kunu ibadallahi ikhwana. Ànábì ní ẹ má pẹ̀gàn ara yín o, ẹ má bínú ara yín o, ẹ má jẹ́ ọmọ ìyá nítorí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ni. Tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá sí nǹkan fọ́mọ ìyá wa ká bá dunnú sí. Àwọn àgbàlagbà ó ní ẹni tó bá bó ní ire yọ̀, ire tí ẹ̀ náà ní pẹ́tẹ́ lọ́wọ́. Ká bọ́mọ ìyá wa yọ̀ lórí oore tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe fún, ká bẹ lọ́wọ́ ọba àlékẹ́ ọlá pé kọ́lọ́run kó fàlùbáríkà sí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe fún, kọ́lọ́run ọba àlékẹ́ ọlá kó wá tàtà rẹ̀ lẹ́yìn òun náà ṣe dáadáa fún àwọn náà. Ẹlòmíì bẹ́ẹ̀ tó bá fi sọ fún wípé dáadáa kan dé bá ọmọ ìyá rẹ̀ kan, instead kínú rẹ̀ dùn kó ní masha Allah, barakallahu fikum, inú rẹ̀ ó sì bàjẹ́ lẹ̀kan náà pé á ó sì wá tún lè jí òun, ijó ní náà ló ra mọ́tò, ó sì tún wá lè jí òun náà tó sọ pé tó ń ríṣẹ́ ìjọba kan. A kò yẹ kí ó irú nǹkan báyìí fún wa lọ́kàn mùsùlùmí, torí pé mùsùlùmí gbọdọ̀ jẹ́ni tọ́kàn rẹ̀ ó mọ́ ní gbogbo ìgbà ni. Láti sọ fún agbá Nábì sallallahu alaihi wasallam sọ wípé ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo nínú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, ìmánì ò lè máa wà nínú ọkàn rẹ̀ kí ìtún máa pẹ̀gẹ̀ èèyàn kó tún máa wà nínú ọkàn rẹ̀ bákan náà. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣàfọ ọkàn wa mọ́ kó níbi oníranran àárẹ̀ tó lè pa wá wọn níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillahi rabbil alamin wal 'aqibatu lil muttaqin wala 'udwana illa 'ala adh-dhalimin. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé àtàwọn sọ̀hábà rẹ̀, agbúgbò àtàgbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ gbé alkiyama. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, ẹ̀rí in tí ń jẹ́ ọlá, in tí ń jẹ́ oore, in tí ń jẹ́ àánú lọ́wọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ló wà. Ọlọ́run ọba àlékẹ́ ọlá sì máa ń ṣe é fún ẹni tó bá wù ní. Tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá wá ṣàánú ẹnìkan, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó bá dẹ́nìkan lọ́lá, Ọlọ́run ọba yìí láwa máa bẹ̀, Ọlọ́run ọba yìí lá máa pè pé kó ṣe dáadáa fáwa náà. Ká má máa wo ohun tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, ká máa pẹ̀gàn rẹ̀ pé kọ́lọ́run ọba àlékẹ́ ọlá kó gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń bá wa sọ̀rọ̀ nínú Kùránì wípé ahum yaqsimuna rahmata rabbik nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya wa rafa'na ba'dahum fawqa ba'din darajatin liyattakhidha ba'duhum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń tọ́lọ́run ọba àlékẹ́ ọlá sọ fún wa nínú ááyà yìí náà ni wípé òun Ọlọ́run ọba àlékẹ́ ọlá lòun ń pín jíjẹ mímu wa nínú ayé tá a wà yìí, níná lílò wa òun Ọlọ́run ọba àlékẹ́ ọlá lòun pín. Kò sẹ́ni tó Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó wọn ò lè fún. Tó bá wọ Ọlọ́run ọba àlékẹ́ ọlá, ìtẹ́lòmíì tó jẹ́ mùsùlùmí tí ń wá nínú oore, nínú owó, ní dúkìá, Ọlọ́run lè gbé sọ́dọ̀ kèfèrí, kò sí ìtòkọ Ọlọ́run ọba ń bẹ̀. Ẹni tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá ti kọ pé ọlá àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó dé fún, iná ni ó dé fún. Àmọ́ in tí ó máa wà nínú ìmánì àwa tá a jẹ́ mùsùlùmí náà ni wípé ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ò bá ṣe fún aláyé níbi bí yìí, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó san wá lẹ́san tó jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ gbé alkiyama. Nítorí pé àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí ní títí wọn, táwọn àgbàlagbà tó bá fẹ́ tú Ar-Rahman Ar-Rahim, wọ́n ní pé ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Àbí ìtumọ̀ Àjọkẹ́ ayé náà ni wípé gbogbo apátápátá lọ́lọ́run ọba àlékẹ́ ọlá ó ṣoore fún ilé ayé yìí. Bọ́lọ́run ṣe ń ṣoore fún mùsùlùmí ní ayé tá a wà yìí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe fún kèfèrí. Ẹlòmíì tí ò kírun látàárọ̀ títí dalẹ́ rí, Ọlọ́run sì kó owó sọ́dọ̀ rẹ̀ bùháyà tí ò mọ̀ tí ó fi ṣe, yóò kó lọ klọ́ọ̀bù, yóò ná fún aṣẹ́wó, yóò fi rọtí, yóò ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì tí sì ń kírun lójú méjèèjì kò sì ní rí tí ń wá lára àdánwò tọ́lọ́run bá àlejò ọlá máa fi wọ́n dán olùgbàgbọ́ òdodo wò ní. So tó bá dọjọ́ gbé alkiyama, Ar-Rahim lọ́lọ́run ọba àlekè ọlá. Tó bá dọjọ́ gbé alkiyama, àwa tá a jẹ́ mùsùlùmí òdodo, tá a nígbàgbọ́ ní Ọlọ́run ọba, tá a pa nǹkan kan nípapọ̀ mọ́ Ọlọ́run ọba àlekè ọlá nínú ìjọsìn, àwọn Ọlọ́run ọba àlekè ọlá ní ó dákẹ́ lọ́jọ́ gbé alkiyama. Gbogbo ẹni tí ò bá ṣe Islam, tí ò ṣe tọ́lọ́run ọba àlekè ọlá nílé ayé, ayé náà nígbádùn rẹ̀ mọ́. Tó bá dọjọ́ gbé alkiyama, yóò lọ dé báyìí àníwájú Ọlọ́run ọba ni.
Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má fìyà jẹ wá. So Ọlọ́run wá sọ pé tí ń jẹ́ ọlá pátápátá, òun Ọlọ́run ọba àlékẹ́lá lòun máa ń pè fún àwọn èèyàn bó bá ṣe wò òun. So Ọlọ́run ọba àlékẹ́lá gbé àwọn kan nínú wa, ó gbé wa ga ju ara wa lọ. Bọ́lọ́run ṣe ti wá gbé wa ga ju ara wa lọ nínú ayé yìí, kálukú wá mọ ìwọ̀n ibi tọ́lọ́run ọba àlékẹ́lá fi sí. Tó bá sọ fún wa pé lágbájá báyìí, ó mà tó rí nǹkan báyìí nínú orí ayé, ká bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékẹ́lá, ká tọrọ àdúrà fún, ká bẹ Ọlọ́run ọba àlékẹ́lá kí kọ́lọ́ mọ́jọ ọlá rẹ̀ bàjẹ́, kọ́lọ́ kó ṣàlékún dáadáa fáwa náà. Tí bá ń bẹ nínú àkọọ́lẹ̀ Ọlọ́run ọba, kọ́ àánú ní tọ́lọ́run ọba àlékẹ́lá fún ni, àwa náà ní. Àmọ́ kìí ṣe súnà Ọlọ́run ọba àlékẹ́lá ni pé kọ́lọ́run bá tẹnìkan jẹ́ kí tẹnìkan bá lè dá rárá. Eléyìí wòye ṣe súnà tọ́lọ́run ọba àlékẹ́lá. Oore ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékẹ́lá tó pọ̀ tí ò sí tọ́lọ́run ọba àlékẹ́lá ò fi ṣe. Kò sí ọkọ̀ lè ná Ọlọ́run ọba àlékẹ́lá ní nǹkan kan pé kọ́lọ́run kó sọ gbogbo àwọn àtàwọn ní mọ́sálásí di mílíọ̀níà, tí mílíọ̀n tẹnìkan sì ní dí mílíọ̀n tẹnìkan lọ́wọ́. Àmọ́ tọ́lọ́run ọba àlékẹ́lá ò bá fẹ́ ṣe, Ọlọ́run ọba àlékẹ́lá ò ní ṣe. Kò wá sí bí wọ́n bá ṣe lè pẹ̀gàn èèyàn tó, tọ́lọ́run ọba àlékẹ́lá ò bá kọ wípé pípẹ̀gàn tó ń pẹ̀gàn rẹ̀ nì, tọ́lọ́run ò bá kọ wípé yóò affect rẹ̀, kò ní affect rẹ̀. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà, àwa tọ́lọ́run ọba àlékẹ́lá bá ṣoore fún, káwa náà ká máa kúndùn ìmá dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run ọba, ká sì máa kúndùn ìmá jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́lá, ká sì máa kúndùn ìmá sàdúà fọ́lọ́run ọba àlékẹ́lá kó má yígbà padà sáìdá fún wa. Torí rẹ̀ náà lọ́lọ́run ọba àlékẹ́lá fi fún wa ní súrà méjì kan nínú Quran, tó yẹ pé àwọn súrà méjèèjì Ọlọ́run máa fi ń ṣe ìṣọ́ fún wa ni. Àwọn náà ni Mu'awwidhatan, Kul a'udhu bi rabbil falak àti Kul a'udhu bi rabbin nas. Àwọn súrà tí a máa fi ń wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Nínú ìṣọ́ tí a máa wá ń bẹ̀ tabaka Suratul Falak, òun náà ni wa min sharri hasidin idha hasad nínú Suratul Falak. Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ fún Ànábì sallallahu alaihi wasallam, by extension Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ fún àwa náà pé ká máa wá sọ lọ́dọ̀ wọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá pé à ń wá ìṣọ́ rẹ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá min sharri hasidin, kó níbi aburú olùpẹ̀gàn, idha hasada, nígbà tí máa ń pẹ̀gàn yẹn. Torí pẹ́lú omi ojú bú ń bẹ lára rẹ̀, ó lè mọ́mọ̀ kójú bú ń bẹ lára àwọn gan, tó bá ti fojú rẹ̀ wò nǹkan báyìí, nǹkan wọ́n sì máa bàjẹ́. Àmọ́ nígbà tí wọ́n bá wá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba pé k'Ọlọ́run kó sọ́yàn kúrò nínú aburú ẹni bẹ́ẹ̀, kò sígbà tí wọ́n bá ń ṣe ládùá, tí wọ́n ń kà lórí irun, tí wọ́n ń ṣe ládùá lẹ́yìn ìgbà tí wọ́n bá kírun tán náà, àfi k'Ọlọ́run ọba àlékí ọlá yóò máa gbà náà ni. Bákan náà Ànábì sallallahu alaihi wasallam gbà wá níyànjú pé lára àwọn nǹkan tá máa ń sọ nínú àdúrà, òun náà ni pé ká máa sọ wípé a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq. Mo wá ìṣọ́ pẹ̀lú gbólóhùn Ọlọ́run ọba àlékè ọlá, léyìí tó jẹ́ wípé tí a bá wá sọ pẹ̀lú rẹ̀, ó ti tó yàn kúrò níbi gbogbo aburú tọ́lọ́run ọba àlékè ọlá dá. Tó bá wọ́n mẹ́nìyàn bá ṣe láburú lára, bẹ́ẹ̀ làwọn ẹranko láburú lára, bẹ́ẹ̀ làwọn àlùjànnú láburú lára, àwa ń fi gbólóhùn àfi wá ìṣọ́ kúrò níbi aburú gbogbo tọ́lọ́run ọba àlékè ọlá dá. Bẹ́ẹ̀ náà Ànábì sallallahu alaihi wasallam ní ká máa sọ wípé bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama' wa huwa as-sami'ul 'alim. Lórúkọ Ọlọ́run ọba àlékè ọlá, orúkọ Ọlọ́run ọba àlékè ọlá náà ló kọ téèyàn lè fi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, téèyàn lè fi wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'. Ọba tó jẹ́ wípé téèyàn bá ti pé ókọ rẹ̀, látara ókọ rẹ̀ téèyàn pè ní nǹkan kan ò ní rárá fi nìyàn lórílẹ̀ ni àbí lókè sánmà. Ọlọ́run ọba yìí lọba tí máa ń gbọ́, Ọlọ́run ọba yìí lọba tó nímọ̀ nípa gbogbo nǹkan. So mùsùlùmí tọ́lọ́run ọba àlékẹ́lá bá ṣàánú fún, tọ́lọ́run ọba àlékẹ́lá bá sọlá fún, òun náà gbọdọ̀ wá ìṣọ́ látara ìmọ̀ wí àwọn gbólóhùn ìṣọ́ tánàbí sallallahu alaihi wasallam ti fi kọ́ wa. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe ṣàlékún ìṣọ́ rẹ̀ fún wa. Àbí Allah subhanahu wa ta'ala in tí ń bẹ lọ́wọ́ kálukú wa lórí gbogbo wa lámọ́ ní tọ́lọ́run ọba àlékẹ́lá ṣe fún wa lórí. Àbí Ọlọ́run ọba àlékẹ́lá kó má gbà lọ́wọ́ wa. Àbí Ọlọ́run ọba àlékẹ́lá kó ṣe àlékún rẹ̀ fún wa. Gbogbo ẹni ń tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run ọba náà, àbí Ọlọ́run ọba àlékẹ́lá kó má ṣe àṣe fún kálukú wa. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وصل الله وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وسلم. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. قوموا إلى صلاتكم يرحمكم الله.